Yakub tí mo rí bá kékeré sí ọlọ́run ọmọ dédé wá. Aya rẹ̀ ló ní wá mọ́ kí ọ. Ó ní wá mọ́ kí ọ wà lárùkù báyìí. Ọkọ̀ tí wọ́n fi tọrọ ọkọ̀, ọkọ̀ ire, ọlọ́run wà ọ̀rọ̀.
Sọ pé àwọn ẹ̀gbọ́n wọn ti ń ké kó ti lọ.
Ẹgbẹ́ rẹ̀ wò, aya rẹ̀ lálẹ́, ẹni ìgbà rẹ̀ rán, olóró sí mi, ló fi ní wá mọ́ kí ọ. Ó ní wá mọ́ sọ, ó láti àwọn ìyá rẹ̀, àti àwọn kò jẹ́ gbọ́dọ̀gbọ́rọ̀, àti àwọn tí pọnmọ lójú òkú lẹ́yìn, ó ní bí ọmọ bá jẹun, láyé lọ́wọ́ onílé jẹ, bọ́mọ bá mu, láyé lọ́wọ́ onílé mu, ó ní láyé lọ́wọ́ lójú òkú, kò wá ṣòkòtò kẹta níbi ìjà. Àgbàlá Ògúnmọ́lá, ó ti tó kókó ó sáré. Àgbàlá Ògúnmọ́lá, ó ti kó wá bẹ́ẹ̀ lómi lọ. Ìbàdàn ẹ̀ lè sọ̀rọ̀.
Èmi kan tí ò ṣe mọ́ èmi gan-an ti fi emotion.
Òṣùpá òbí wẹ̀ nílé àrólú. Ọmọ àrólú.